Ẹ ǹlẹ́ ńlé o, ẹ káàbọ̀ sí orí ètò wa ti òní. Lénìí, mo máa kọ́ yín bí a ṣe lè gé princess dart bustier pẹ̀lú yoke. So nǹkan tá a fẹ́ ṣe lónìí nìyẹn. So àwọn nǹkan tí ẹ máa need láti measure rèé, àwọn measurement tí ẹ máa need ni. Má gbàgbé láti fún fídíò yìí ní thumbs up, kó dẹ̀ subscribe tó bá ti subscribe. So àwọn measurement tí a máa nílò fún tèmi rèé. So alákọ̀ọ́kọ́, mo máa ya eléyìí sí orí lining mi so that bá wá ti gé ya tán lórí lining mi, màá wá fi lining mi gé. So mo ti fold lining mi sí ọ̀nà méjì. Alákọ̀ọ́kọ́, màá kọ́kọ́ fa ìlà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. So ní àti ibi ìlà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí, màá wọn armhole mi wá sísàlẹ̀, then màá wọn orí ọmú mi, then màá tún wá wọn abẹ́ ọmú, then màá wá wọn waist mi. So màá wá fi allowance half sí, màá wá fa àwọn ìlà yìí síwájú. Ìlà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rèé. So láti ibẹ̀ yẹn síbẹ̀ yẹn ni armhole mi, then orí ọmú mi rèé, abẹ́ ọmú rèé, waist ní, then mo fi half sí fún allowance. So now, ní ìlà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ibẹ̀ ni mo máa fi shoulder measurement mi sí. Shoulder wa ní èjìká. Mo máa divide ẹ̀ sí ọ̀nà méjì, màá wá fi bẹ́ẹ̀, màá wá fà á lọ sí armhole. Then láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí, màá wá tún wá wọn 3 inches wọnú báyìí. Then màá wá wá sí ibi èjìká yìí, màá wá wọn 1 inch wá sísàlẹ̀, màá wá connect méjèèjì papọ̀. Màá connect méjèèjì papọ̀ bí eléyìí. Màá tún wá fi half inch sí fún allowance tí màá fi rán ní later. So màá wá wá síbi armhole mi yìí, màá wá fi bust mi sí, bust circumference mi, màá dá sọ́nà mẹ́rin. Nǹkan tó bá jẹ́, màá fi síbẹ̀. Bust mi jẹ́ 40, ìgbà tí mo dá sọ́nà mẹ́rin, ó jẹ́ 10, mo fi síbẹ̀. So màá wá wá sí waistline mi báyìí, màá tún wá dá waistline mi, waist circumference mi sọ́nà mẹ́rin. Nǹkan tó bá jẹ́, màá fi bẹ́ẹ̀. Waist circumference mi jẹ́ 32, ìgbà tí mo wá dá sọ́nà mẹ́rin, ó jẹ́ 8, mo wá fi 8 yẹn síbẹ̀. Màá wá connect méjèèjì papọ̀ bí mo ṣe ṣe yìí. So eléyìí tó wá kàn ni pé màá wá síbi tí mo wọ̀n yẹn, màá wá wọ̀n lọ síbi armhole mi, màá wá dá sí méjì bí mo ṣe ṣe níbí. Tí mo ṣe rọra dá sí méjì, mo dá ìlà yẹn sí méjì. So níbẹ̀ yẹn, màá wá wá, màá wọnú wá pẹ̀lú half inch. Ṣáà mo ṣe wọnú pẹ̀lú half inch, màá wá connect padà sí èjìká bí eléyìí. Then màá wá wá sí ibi ìlà orí ọmú yìí, màá wá wọn orí ọmú kan sí orí ọmú kejì, nǹkan tó bá jẹ́, màá dá sí méjì. 8 inches ní orí ọmú kan sí kejì jẹ́ fún mi. Ìgbà tí mo dá sí méjì, ó jẹ́ 4. Mo wá fi half sí, ó wá jẹ́ 4.5, that is mẹ́rin àtàbọ̀. So màá wá fà á lọ sí waistline mi bí mo ṣe fà yìí. Láti ibẹ̀ yẹn, màá tún wá fà padà wá sí ìdajì armhole yìí. Ẹ ṣáà mo ṣe rọra fà síbẹ̀. Good. So now, màá wá wá síbi waistline mi ní apá bíbà yìí, màá wọn half inch because a ti fẹ́ fi dart síbẹ̀ yẹn. So màá wọn half inch, màá wá fà wá sí, màá fà ìlà yẹn straight wá sí abẹ́ ọmú. Láti abẹ́ ọmú, màá tún wá fà wá sí orí ọmú bí eléyìí. Ó ṣáà mo ṣe rọra ń ṣe báyẹn, màá fà bẹ́yẹn. Then so màá wá wá sí apá kejì, màá wọn 2 inches. Màá wá fà 2 inches yẹn wá sókè wá sí abẹ́ ọmú. Then láti ibi abẹ́ ọmú, màá wá fi curve part níbi ruler mi, màá fi connect ẹ̀ padà sí orí ọmú bí eléyìí. So eléyìí tó wá kàn ni pé kí n wá lọ sí ibi àárín armhole mi yìí, màá wá wọn 2 inches wá sísàlẹ̀. Láti 2 inches yẹn, màá tún wá connect ẹ̀ padà sí orí ọmú. So màá wọn 2 inches bí eléyìí, màá tún wá connect ẹ̀ padà sí orí ọmú. Wàá lo ibi curve ruler rẹ̀, wàá fi connect méjèèjì papọ̀. Ṣé ó ń yé wa? Ẹni tó bá ní ìbéèrè, kó fi ílẹ̀ sí comment section, máa dáhùn. So now, a ti parí ẹ̀. So kí gbogbo ẹ̀ kó lè bá rí bó ṣe yẹ kó rí, màá wá wọn 2 inches wá síta ní ibi armhole mi yìí. Màá ṣẹ̀ṣẹ̀ wá fà, màá ṣẹ̀ṣẹ̀ wá parí ẹ̀ armhole mi bí mo ṣe fẹ́ ṣe níbí báyìí. Ṣá máa wò ó, ayé ẹ̀ tó bá wò dáadáa. Tó bá dẹ̀ ní ìbéèrè, kó fi sí comment section, máa dáhùn. So now, nǹkan tó kù ni pé ká wá dá gbogbo àwọn dart tá ti take, ká wá dá padà. So níbí báyìí, wàá wọn dart tó gba ibẹ̀ yẹn kọjá, wàá dá padà sí armhole rẹ̀. Wàá tún wá fi allowance tí wàá fi hàn sí, mo lo 2 inches fún allowance yẹn. Then wàá tún wá wá sí waistline, wàá wọn dart tó wà níbí. Ìgbà tí mo wọ́n tèmi, ó jẹ́ 2.5. So wàá dá padà bí mo ṣe dá padà yìí. Màá tún wá fi allowance sí. Màá wá connect méjèèjì papọ̀ bí eléyìí. Ṣé ó ń yé wa?
So kí gbogbo ẹ̀ kó lè bá balance pẹ̀lú ẹ̀yìn, torí a máa ń reduce ẹ̀yìn. So màá wá wọn 1 inches wá sókè níbi side seam mi yìí, màá wá dá padà wá sí ibi dart ẹsẹ̀ dart mi yìí. So now èyí tó kù ni pé ká wá fi ọrùn sí. Irú ọrùn tó bá wù ẹ́ ni o lè ṣe sí, ṣùgbọ́n èmi ń ṣe ọrùn round. So 3.5 ni mo fi ọrùn tèmi ṣe. So mo wọ̀n 3.5 wá báyìí, màá tún wá wọ̀n 3.5 wá sí ìsàlẹ̀. Màá wá connect méjèèjì papọ̀. So èyí tó kù báyìí ni pé kí n wá ya yoke mi. So láti bí àárín armhole yẹn, màá wá connect ẹ̀ wá sí ibi tí igbá àyà wà bí eléyìí. Ṣé ṣáà mo ṣe rọra ń ṣe? Ẹ̀hẹn, bí màá ṣe rọra ṣe nìyẹn. Láti àárín armhole, wàá connect ẹ̀ wá sí ibi tí o fi measurement round bust circumference ẹ sí yẹn. Ẹ̀hẹn, ṣé mo ṣe ṣe báyìí, yoke wa nìyẹn. So tí a bá ti gé yoke yẹn, a gé yoke yẹn lórí lace wa, ó ti ń yé. Ẹ̀hẹn. So bó ṣe wá rí rèé. Ẹ ṣáà rí bó ṣe rí. So àkókò a máa wá gé nǹkan tá ti yà yìí. Mo fold àǹkárá mi sọ́nà méjì. Màá wá gbé lining mi sórí ẹ̀ bí eléyìí. So màá ra gbé sí. Ṣé ṣáà mo ṣe rọra ń gé. Màá gé láti ibi yoke yẹn, màá kọ́kọ́ gé kúrò bí eléyìí. Yoke mi léleyìí ńsìn. Ṣáà mo ṣe rọra gé yoke mi. So màá mú eléyìí sí ẹ̀gbẹ́ kan. Màá mú yoke mi sẹ́gbẹ́ kan. A nílò ẹ̀, má sọnù. Kọ rọra mú sẹ́gbẹ́ kan bẹ́yẹn. Then màá wá gé body. Ṣáà mo ṣe rọra ń gé body ẹ̀. Ẹ̀hẹn. Bẹ́ẹ̀ ni wàá ṣe gé. So gbogbo ẹ ṣe rí rèé, body rèé, yoke nìyẹn. So màá mú yoke sẹ́gbẹ́ kan. Eléyìí ń sìn báyìí ń sìn. Wàá notch ibi abẹ́ ọmú yẹn, wàá fi notching rẹ̀ sí. O ṣáà rí, wàá fi notching sí ibi abẹ́ ọmú bí eléyìí. So o ti rí bó ṣe rí bẹ́yẹn. So yoke wa rèé. So nǹkan tó kàn báyìí ni pé ká wá gé yoke wa ní orí lace wa. So mo fold lace mi sí ọ̀nà méjì. Màá wá gbé yoke yẹn sí. O ti rí, wàá match center wọn papọ̀. So wàá wá gé gbogbo ẹ̀ bẹ́yẹn. But ní ibi ọwọ́ ìsàlẹ̀ yìí, wàá wá fi allowance àbọ̀ sí, wàá fi allowance half sí, so that gbogbo ẹ̀ á lè balance later by the time tá a bá rán. O ṣáà ti rí bí a ṣe rọra ṣe nìyẹn, half inch wàá fi sí ibi abẹ́ yoke yẹn. Ṣáà mo ṣe rọra ń ṣe, bẹ́ẹ̀ náà ni wàá ṣe ṣe. Màá wá gé síta. Mo máa fi hàn yín sìn, ẹ̀hẹn, ṣé o ti rí bó ṣe rí? O rí pé mo rọra fi half sí abẹ́ yoke yẹn. Jọ̀ọ́ subscribe sí orí channel yìí, kó dẹ̀ click notification bell. So bí yoke wa ṣe wá rí rèé ní orí lace. So now a máa wá gé ẹ̀yìn. Màá kọ́kọ́ yà sí orí lining wa náà. So wàá fa ìlà àkọ́kọ́, then láti bí ìlà àkọ́kọ́ yẹn wàá fa waist length rẹ. Tí waist length rẹ níwájú bá jẹ́ 17, tẹ̀yìn á jẹ́ 16, wàá yọ 1 kúrò ńbẹ̀. So now wàá fa ìlà zip allowance yẹn. So wàá wá fa bí mo ṣe fa bí eléyìí. So eléyìí tó kàn báyìí ni pé kí gbogbo ẹ̀ kó lè balance lẹ́yìn, wàá go inside pẹ̀lú half ní waistline, wàá wá connect ẹ̀ padà bí mo ṣe connect ẹ̀ yìí. Ó ṣáà ti rí bó ṣe rí. So níbi ìlà tó kọ́kọ́ fà yẹn náà, wàá tún wọnú pẹ̀lú half. So wàá tún wá connect gbogbo ẹ̀ papọ̀. Ìdí tá a fi máa ń ṣe eléyìí ni pé kí aṣọ rẹ kó má bàa gbé ọmọ ìyá tailor pọ̀ lẹ́yìn, kí aṣọ ẹ kó má bàa wú lẹ́yìn. Ó yé ẹ. Ẹ̀hẹn. So the next thing pé kó fa ìlà armhole ẹ̀ gẹ́gẹ́ the same armhole tó lò níwájú yẹn náà ni wàá lò lẹ́yìn ẹ̀yìn. Wàá wá rule ẹ̀, mo ṣe rule ẹ̀, kó ṣáà rí mo ṣe rí. Ẹ̀hẹn. So níbi ìlà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yìí, wàá fi shoulder measurement ẹ sí divided by 2. Wàá wá fà wá sí ìsàlẹ̀ wá sí ibi armhole line yẹn. So láti ibi ìlà yẹn, wàá wọ́n 3 inches wá sínú. Wàá tún wá wọ́n 1 inches wá sísàlẹ̀ níbi èjìká yìí. Wàá wá connect méjèèjì papọ̀. Wàá wá fi half inch allowance sí. So níbi ibi tí o fi armhole ẹ sí yẹn tó fà lọlẹ̀ yẹn, wàá wá fi bust circumference ẹ divided by, wàá dá bust circumference ẹ divided by 4. Wàá wá tún wá fi allowance sí. Wàá tún wá síbi waistline rẹ, wàá tún wá fi waist circumference ẹ divided by 4. Ẹ̀hẹn. Wàá wá fi 1 inch dart sí because ẹ̀yìn yẹn máa ní dart 1 inch. Wàá ṣẹ̀ṣẹ̀ tó wá fi allowance sí. Bí mo ṣe ṣe bẹ́ẹ̀, wàá connect méjèèjì papọ̀. Then wàá tún wá parí armhole ẹ̀ bí eléyìí. Wàá ṣàgbé ruler, curve ruler yẹn, wàá ṣàgbé sí. Wàá jẹ́ kó kan ìlà igbá àyà àti ìlà armhole yìí méjèèjì papọ̀. Wàá connect ẹ̀, wàá get ẹ̀. So now wàá tún wá fi ọrùn sí. Width ọrùn tó bá lò níwájú náà ni wàá lò lẹ́yìn. Fífẹ̀ bó ṣe máa fẹ̀ sí ẹ̀hẹn, ó gbọdọ̀ bára dọ́gba. So 3.5 ni mo lò níwájú, màá tún lò 3.5 lẹ́yìn. Ṣùgbọ́n bí ó ṣe máa wálẹ̀ sí, ìyẹn depend ní bí o bá ṣe fẹ́ sí. Kò kọ́ dandan kó bá ti iwájú dọ́gba, ó yẹ. So ó dàbí mo lò 2 ní bí báyìí. So nǹkan tó bá wù ẹ́ ni o lè lò, kò kọ́ dandan kó lo eléyìí tí mò ń lò. So bó ṣe jẹ́ nìyẹn, àbá tí ẹ̀yìn ti parí bẹ́yẹn. So wàá tún wá fold àǹkárá ẹ̀ sọ́nà méjì, wàá gbé lining ẹ̀ sórí ẹ̀, wàá wá gé méjèèjì bọ́ta. Ṣé mo ṣọ́ra gé? Má gbàgbé láti notch zip allowance ẹ. So bó ṣe jẹ́ nìyẹn. Má gbàgbé láti notch position tó bá fẹ́ kí dart rẹ wà ní ẹ̀yìn. Ó ti rí. Ìgbà tó bá gé ẹ̀yìn yẹn tán, bí méjèèjì ṣe rí ni. So ìsàlẹ̀ gown wa rèé, mi ṣàlàyé ẹ̀ nínú fídíò, ṣùgbọ́n tó bá fẹ́ kí n ṣàlàyé ẹ̀, jẹ́ kí n mọ̀ ní comment section, màá ṣàlàyé ẹ̀. So now a ti fẹ́ join ní aṣọ wa níbí báyìí. Wájú ta kọ́kọ́ gé lálá kọ́kọ́ yẹn rèé. Ó ṣàrí bó ṣe rí ni. Wà kọ́kọ́ join mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀. Wà join ẹ̀ papọ̀ pẹ̀lú half inch. Wà fi half inch ni wà fi join ẹ̀ papọ̀. That is half àbọ̀ ni wà fi join ẹ̀ papọ̀. So wà join méjèèjì papọ̀ bí eléyìí. Tó bá dẹ̀ notice, wà rí pé mo ti lẹ stay mọ́ ara àǹkárá mi. Bí mo ṣe lẹ̀ mọ́ àǹkárá náà ni mo ṣe lẹ̀ mọ́ lining. So wà lẹ stay rẹ mọ́. Wà tún join ní ẹ̀gbẹ́ kejì. Ìgbà tó bá ti wá join méjì mẹ́tẹ̀ẹ̀ta tán báyìí, wà wá notch ẹ̀. Tó bá notch ẹ̀, gbogbo ẹ̀ á lè relax dáadáa. Ẹ̀hẹn, ṣáà mo ṣe rọra notch ẹ̀, make sure pé, rí dájú pé o notch ẹ̀. So wà tún wá join lining náà. Join mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ náà lórí lining ìbẹ́lẹ̀, wà tún notch òun náà. Sórí, ìgbà tí mo join lining tán, wà á iron ẹ̀ o. Má gbàgbé pé wà á iron ẹ̀ dáadáa. Ó kọ́ dandan pé kó máa iron ẹ̀. Bí mo ṣe rọra ṣí allowance mi yẹn tí mo iron ẹ̀. So mo wá fi cup sí. Mi ì fi hàn wá bá ṣe ṣe cup yìí nínú bíbà yìí. Ṣùgbọ́n tó bá fẹ́ kí n ṣe another video kí n ṣàlàyé, jẹ́ kí n mọ̀. So mo wá fi bias màá fi parí ọrùn yoke yìí. Ṣáà rí, wàá fi bias parí ọrùn yoke yẹn. So tó bá ti rán mọ́ ojú, wà tún wá turn bias yẹn sí òdì kejì, wà wá top stitch lé lórí. Bó ṣe rí nìyẹn. So èyí tó kàn ní pé ká wá join yoke padà mọ́ àǹkárá wa. Ó ṣá ti rí. So wà kọ́kọ́ notch center bí eléyìí. Wà notch ẹ̀, wà notch center yẹn náà ní orí lace yẹn náà. Wà wá gbé méjèèjì papọ̀ mọ́ra ojú pẹ̀lú ojú, wọ́n face. Wà pin ẹ̀ bí mo ṣe pin ẹ̀ yẹn, wà wá rán. Tó bá rán, wà fi quarter inch ni wà fi rán. Quarter inch. Mi ò mọ̀ bí mo ṣe lè sọ quarter ní èdè Yorùbá, but quarter inch ni wà fi rán méjèèjì papọ̀. Ẹ̀hẹn, ó ti rí bó ṣe rí bẹ́yẹn. So now wà wá fi lining turn ẹ̀. So wà kọ́kọ́ fa lace yẹn wá sísọ bí mo ṣe rọra fa lace yẹn kúrò so that kí ibi allowance yẹn kó bá lè flat. Wà fa lace yẹn wá sísàlẹ̀ bí mo ṣe ṣe, wà fi pin mú mọ́ ara àǹkárá yẹn. Sórí wà ṣe dáadáa so that ibi allowance tó rán lẹ́ẹ̀kan yẹn náà kí gbogbo ẹ̀ kó lè bá flat ni wà ṣe ṣe eléyìí. Ó ti rọra rí bí mo ṣe ṣe bẹ́yẹn, bẹ́yẹn náà ni wà ṣe ṣe. Wà pin ẹ̀ papọ̀, mo ṣe pin ẹ̀ yìí.
Ṣó ń yé wa? Ẹni tí ò bá yé kó fi ìbéèrè rẹ̀ sí comment section, máa dáhùn. So now màá wá gbé lining mi sí ojú lining mi náà, á face ojú àǹkárá yẹn. Sórí, màá wá turn méjèèjì báyìí sí mo ṣe turn ẹ̀ sí òdì bẹ́ẹ̀ yẹn. Ṣé wàá rí ìlà tí mo kọ́kọ́ rán lálákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kan yẹn? Ìlà yẹn náà ni màá tún wá tẹ̀lé, màá tún wá rán again. Tó bá ti wá rán tán, wàá wá notch ẹ̀ so that by the time tó bá turn ẹ̀ sójú kí gbogbo ẹ̀ kí ó bá lè relax dáadáa. So tó bá ti rán tán, wàá turn ẹ̀ sójú, wàá yọ pin tó fi mú lẹ́ẹ̀kan yẹn, wàá yọ kúrò. Tó bá ti yọ kúrò, rí bó ṣe máa rí ni, rí bó ṣe fine. Ẹ̀hẹn. So eléyìí tó kàn báyìí ni pé kó wá join òkè aṣọ yìí, kó wá join ẹ̀ mọ́ ìsàlẹ̀ rẹ̀ so that a lè di odidi. Ìsàlẹ̀ gown mi ni. So màá join àǹkárá pọ̀ pẹ̀lú àǹkárá, màá dẹ̀ join lining pọ̀ pẹ̀lú lining. Ṣé o rí mo ṣe rọra ṣe àǹkárá pẹ̀lú àǹkárá, ojú wa fojú kojú, wàá join méjèèjì papọ̀ pẹ̀lú half inch, wàá make sure pé dart ẹ̀ wọ́n bára dọ́gba. So mo ti join àǹkárá àti àǹkárá papọ̀. Èyí tó kàn báyìí ni kí n join lining papọ̀ mọ́ lining. Wàá gbé wọn ojú àkojú, wàá dẹ̀ fi half, wàá fi rán. So tó bá ti wá rán tán sìn, bó ṣe máa rí ni. Èyí tó wá kàn báyìí ni pé wàá wá turn ẹ̀ sí òdì bí eléyìí. Wàá turn ẹ̀ sí òdì bí eléyìí. Wàá wá lọ sí ọwọ́ ìsàlẹ̀. Wàá wá fa lining, wàá jẹ́ kó bára dọ́gba pọ̀ pẹ̀lú àǹkárá, wàá kọ́kọ́ rán méjèèjì papọ̀. Wàá rán méjèèjì papọ̀ bí eléyìí. Tó bá ti wá rán méjèèjì papọ̀ tán, wàá wá padà wá sí ibi abíyá. Ṣó rí, wàá fa àǹkárá papọ̀ mọ́ lining again, wàá wá rán láti ibẹ̀ yẹn pẹ̀lú half again, wàá rán lọ sí ìsàlẹ̀. Wàá rán pẹ̀lú half, wàá rán pẹ̀lú àbọ̀, wàá rán wá sí ìsàlẹ̀, wàá tún ṣe ẹ̀gbẹ́ kejì náà bẹ́ẹ̀. Tó bá wá ṣe tán, wàá ti ọwọ́ bọ ibi ihò tó wà níbi abíyá yẹn, wàá fi yọ sí ìta, wàá fi yọ sójú. Bá ti turn ẹ̀ sójú, bó ṣe máa rí rèé. Wàá dẹ̀ make sure pé o iron ẹ̀, iron ó ṣe pàtàkì dáadáa. So ẹ̀yìn rèé, nǹkan alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ máa ṣe ni pé wàá kọ́kọ́ rán dart rẹ̀. So wàá fold aṣọ rẹ̀ sí ọ̀nà méjì, wàá follow ibi tó bá ti notch fún dart, wàá rán. Rí bó ṣe rí, wàá tí wọ́n ti lining náà bẹ́ẹ̀ gẹ́gẹ́ wípé mo ti rán ti lining. So èyí tó kàn báyìí náà ni pé kó join skirt pẹ̀lú òkè, but wàá kọ́kọ́ rán dart ẹ̀ náà, òun náà important. So ìsàlẹ̀ gown wa rèé ní tẹ̀yìn, so wàá kọ́kọ́ rán dart ẹ̀. Length dart ti ẹ̀yìn yìí 6 inches ni. So náà nígbà tá a ti rán tán, wàá join òkè mọ́ ìsàlẹ̀. Wàá jẹ́ kí ó jẹ́ ojú, wàá fi ojú kojú. Wàá ti rí, ẹ̀hẹn. Wàá tún ṣe ẹ̀gbẹ́ kejì náà bẹ́ẹ̀. Wàá fi half join ẹ̀, pé mo ti join ẹ̀ báyìí. Èyí tó kàn báyìí ni pé kó join ẹ̀, kó wá fi zip sí. So láti waistline wàá wọn 9 wá sísàlẹ̀. Láti ibẹ̀ yẹn wàá wá join ẹ̀ débi tó bá fẹ́ kí slit rẹ̀ dé, ibi tó bá fẹ́ la aṣọ ẹ̀ dé, ibi tó bá fẹ́ là dé ni. So láti ìsàlẹ̀ o lè decide lílà tó bá fẹ́. So èmi wọn 22 inches wá láti ìsàlẹ̀, wọn 22 inches wá sí òkè ibi tí mo fẹ́ la skirt tèmi dé, mo fẹ́ la gown tèmi dé nìyẹn. So láti ibi 9 tó wọ̀n wá sí ìsàlẹ̀ ibi waist yẹn, wàá join ẹ̀ dé ibi tó fẹ́ kí lílà rẹ̀ dé yẹn. So wàá padà lọ sí orí machine, wàá wá rán. Wàá follow zip allowance tí o fi sí. Ìwọ tó bá fẹ́ jẹ́ kí n ṣe fídíò nípa bí Mo ṣe rán, bí mo ṣe gé ìsàlẹ̀ gown yìí ní tèmi, jẹ́ kí n mọ̀. So mo ti ń rán bí eléyìí. So bó ṣe máa rí ni. Ètò kan báyìí náà ni pé ká fi zip sí. Wá ti fi zip rẹ sí tán, wà wá fi lining sí, wà fi lining rẹ turn ẹ̀. Ó ti rí. Wà fi lining ẹ̀ turn ẹ̀. So tó bá ti turn ẹ̀ pẹ̀lú lining tán, wà wá join ẹ̀yìn àti iwájú papọ̀ ní èjìká. Join ẹ̀ papọ̀ ní èjìká bí mo ṣe rọra ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹn, wà join ẹ̀ papọ̀ ní èjìká bí eléyìí. Then wà wá fi apá sí. Tó bá dẹ̀ ti fi apá sí tán, wà close the side gown ẹ̀. Láṣọ bá ready. Then sorry, measurement ẹ ni wà fi close ẹ̀. Níbi ọmú, wà reduce measurement ẹ pẹ̀lú half, but níbi waist the same thing, tí waist ẹ bá jẹ́ náà ni wà fi sí. Bí hip náà the same thing, tó bá jẹ́ náà ni wà fi sí. So bó ṣe jẹ́ nìyẹn. Wà dẹ̀ rọra lọ close ẹ̀. So wà close ẹ̀ láti ibi apá bí eléyìí, wà join ẹ̀ wá sí ìsàlẹ̀, wà ṣe the same thing sí ẹ̀gbẹ́ kejì. So ẹ ṣeun fún tèní. Má gbàgbé pé kó subscribe sí orí channel yìí, kó dẹ̀ fún fídíò yìí ní thumbs up. Ó dàbọ̀. So outcome aṣọ wa ní. Orí bó ṣe fine. Ijó yìí náà náà rí mi sí. Títí di ìgbà míì, gé kó rán. Ó dàbọ̀.